Ìjọba fòfin de àwọn àlìmọ́jìrì tó ń tọrọ báárà lójú pópó ńìlọrin. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024 yìí níjọba ìpínlẹ̀ Kwara kó gbogbo àwọn àlìmọ́jìrì tí wọ́n ń tọrọ owó láwọn ojú pópó nílùú Ìlọrin tí í ṣe olúùlú ìpínlẹ̀ náà tó ń lọ bíi 46 kúrò. Kọmíṣánná tó ń rí sí ìdàgbàsókè àwùjọ, arábìnrin Afọláṣadé Ọpẹ́yẹmí, ló léwájú àwọn ìgbìmọ̀ tó ń kó àwọn àlìmọ́jìrì ọ̀hún nílùú Ìlọrin. Lára àwọn agbègbè tí wọ́n ti kó wọn ní láti GRA, bíríìjì Babátúndé Ìdíàgbọn, Táǹkẹ̀, Ọ̀fà Garage, Gàrí Álímì, Odò Ọ̀tà àti àwọn apá kan agbègbè Babaọdẹ, Dangote, tí wọ́n sì kó gbogbo wọn lọ sí ààyè kan tó jẹ́ ti iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè àwùjọ fún àtúnṣe wọn. Bákan náà ni wọ́n kó àwọn ọmọ wọn lọ sí ibùdó tí wọ́n ti ń ṣe ìtọ́jú láti dáàbò bo àwọn ògo wẹrẹ nípìnlẹ̀ náà. Kọmíṣánná Ọpẹ́yẹmí ní ìjọba Kwara ti fòfin de gbogbo àwọn àlìmọ́jìrì tí wọ́n ń gba báárà láwọn òpópónà kan tó ṣe pàtàkì nílùú ọ̀hún. Ó tẹ̀síwájú pé ọ̀pọ̀ àwọn tó ń tọrọ owó ọ̀hún ni wọ́n ń sá sábẹ́ pé àwọn ń gba báárà láti fi hùwà burúkú káàkiri ìlú, àti pé gbogbo àwọn àlìmọ́jìrì yìí ni wọ́n nílò àánú. Ó ní ọ̀pọ̀ àwọn oníbàárà táwọn kó ni wọ́n bá oògùn abẹnugọ̀ńgọ̀ àti ọ̀bẹ lára wọn tí wọ́n fi ń ṣiṣẹ́ burúkú. Ó fi kún un pé gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrasaq ti ń sa ipá rẹ̀ láti rí i dájú pé ìgbé ayé tó rọrùn ni àwọn tó kù díẹ̀ káàtó fún ń gbé, pàápàá jùlọ lásìkò tí ètò ọrọ̀ ajé Nàìjíríà doríkodò tí gbogbo nǹkan sì di ọ̀wọ́n gógó nípa gbígbé onírúurú ètò kalẹ̀ fún wọn. Ó ní ìjọba kò ní káàárẹ̀ láti tún tẹ̀síwájú nínú pípèsè ohun amáyédẹrùn fún wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.